Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tí ẹ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Oògùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Orísun Ìtàn, ní ìkànnì Sobi FM 101.9 nílùú Ìlọrin, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas tí gbogbo ìlú ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ àwọn mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá àwọn ọba tó ṣe yípo ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú làákàyè tó fi ní ìmọ̀ ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo sì dúpẹ́ ò fún aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa, Alhaji Lukman Ọláyíwọlá Mustapha. Èmi àmọ́ ṣe ní ìwúre pé àpadà sí ibú, àpadà sí ìgbà kò ní bá aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa. Bákan náà ní ìgbàgbé gíwá wa ní ìkànnì Sobi FM wa ní ìlú Ìlọrin bíi Alhaji Káyọ̀dé Àrẹ̀mú. Mo kí ọ, mo kí ọ bàbá dáadáa, Alhaji Káyọ̀dé Àrẹ̀mú. Ìwà gbàgbé alákòóso ètò gbogbo tó ń jáde nílé iṣẹ́ wa, Jọlá Olúwa Àfọlábí Jẹ́jẹ́ Jàbùlánì ọmọ Emir. Bákan náà ni mo kí àáfàá mi Yàyà Bàyérò. Mo wá kí gbogbo àwọn òṣìṣẹ́ wa pátá ní Sobi FM tó fi mọ́ àwọn òṣìṣẹ́ aláàbò àti àwọn òṣìṣẹ́ tó wà ní ẹnu ìloro. Èmi nìkan kan máa wà lórí ètò ní alẹ́ tòní. Ọlọ́wọ́ ọdẹ mi tí ó jẹ́ ilé máa gbọ́ mi tí yóò máa lọ létò létò, òun náà ni Ọ̀dẹ́lànà Peter tá a máa pè ní Pétérù Sport. Tó bákan náà Festus Ọmọtọ́lá ó ń bẹ pẹ̀lú mi nínú kulu wa ní alẹ́ tí òní. Ó yẹ wá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ mi o fún ìgbà àkọ́kọ́ lórí ètò Orísun Ìtàn. Abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní abala ètò Orísun Ìtàn. Abala àkọ́kọ́ ní abala àmọ̀dájú tá a ti máa sọ fún wa nípa àsìwí ọ̀rọ̀ tàbá sì gbọ́ ọ̀rọ̀ tàbá sì pa òwe tàbí àwọn nǹkan àmì ńláńlá ní ilẹ̀ Yorùbá. Abala ẹlẹ́ẹ̀kejì wa ní abala ìwádìí ìjìnlẹ̀ tó kún fún ìtàn tó jẹ́ ojú ní owó tí kìí ṣe àlọ́ tó ṣe pé bí tẹ̀ ṣe wá gẹ́lẹ́ Iná ẹ̀ ni agbọ̀nyẹ̀wò, a sì ṣe ìwádìí ìjìnlẹ̀ ní orí rẹ̀. Ìdí nù tó gbé káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni wọ́n ti ń kan sáárá sí iṣẹ́ ọpọlọ. Bákan náà mo wá kí gbogbo ọmọ ìlú Ìlọrin àti olùgbé Ìlọrin pẹ̀lú gbogbo ọmọ ìpínlẹ̀ Kwara àti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí pé a kú aráfẹ́rakù, a sì kú ìbánikẹ́dùn àti ìbánidárò ìyá wa Aisha Sulu Gambari tí ń ṣe ìyá tó bí bàbá wa Emir ìlú Ìlọrin. Tó kò sí bá a ṣe lè pẹ́ láyé tó a lọ níjọ́ kan náà ni, àmọ́ èyí tó jù ní pé ká fi dáadáa lẹ̀ o ṣáájú ká tó lọ, ká sì fọmọ rẹ lẹ̀. Ọmọ rẹ mi a máa ń sọ ọ̀sán ju ọkọ rẹ lọ, torí tó bá fọkọ lẹ̀ tó bá fọmọ rẹ lẹ̀, ọmọ bú ní ọ̀bù ọkọ rẹ jẹ́, àní bí ọmọ tí ó bà wá ní orúkọ jẹ́. Bákan náà mo sì kí bàbá mi Olówù Kúta Ọba Ahmed Makama Oyèlúdé, wọ́n kú ti ọ̀rọ̀ ìlú torí pé ìjì ńlá tó jà ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn tó jà nílùú Kúta ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àti ìríru rẹ̀ tó ṣe yí pé nínú 100 létí ń bẹ nílùú Kúta, ìdálọ́nà 70 pátágbà ìní ìjì fi ọwọ́ bà, ìjì fi ọwọ́ bà. A sì dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tó pé wọ́n ti gbé ìgbésẹ̀ lé orí rẹ̀ láti ṣe àtúnṣe sí ààfin Kúta àti ìlú Kúta lápapọ̀. Ọlọ́run ní já ríru ìjì burúkú bẹ́ẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí ìwádìí ńgbà mo délùú Kúta, àti ìríru ìjì ńlá bẹ́ẹ̀ rí àti ìrírí. Kódà mo ti fi sórí Facebook Ìtàn Yorùbá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lẹ́mi àtọba Màkàmá Ọba Oyèlúdé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ yí pé ọlọ́wọ́ ọ̀tún mi máa ń bẹ gbágbá pẹ̀lú mi, Ọláyínká Àlàbí, òun náà ti wà nínú kulu pẹ̀lú mi. Ẹ wá rí ní abala àmọ̀dájú torí àsìkò, ibi tí mo fẹ́ lọ níbi òwe kan tí a máa ń pa Yorùbá ní wípé kí àwòdì òkè ó tó pàyà àkókò, ọmọ tó bí ó ti tógi sọ. Tí wọ́n bá ní Yorùbá bá sọ ọ̀rọ̀ yìí pé kí àwòdì òkè ó tó pàyà àkókò, ọmọ tó bí ti tógi sọ, nínú òwe nílẹ̀ Yorùbá wọn a máa yọ òwe látara èèyàn, látara omi, látara ẹyẹ, látara ẹranko, látara nǹkan kí nǹkan ni Yorùbá fi lè pa òwe. Wọn a máa fi wéra wọn, nǹkan tá a wé mọ́ra wọn ní jẹ́ òwe. Ẹ wáyé tó máa ní pé kí àwòdì òkè tó pàyà àkókò, ọmọ tó bí ti tó gì sọ, nǹkan mẹ́ta ni ó jáde ńbẹ̀: àwòdì orúkọ, àkókò orúkọ, igi orúkọ. Àwòdì òkè iná ni a lè pè bí àṣá, àwòdì la lè pè ní bí àṣá, ká sọ kó yéra wa. Àwòdì ní òun lágbára àtúmọ̀ pa ẹyẹ ẹgbẹ́ ẹ̀ jẹ, ìdí ń bẹ, àsádì ń bẹ. Àkókò wá ní ẹyẹ kan ni ọmọ ẹnu sọ igi, yọmọ sọ ihò igi. Yorùbá ní pé àkókò ọba gbẹdógbẹdó. Wọ́n wá ní pé káwòdì òkè ó tó wá pa ìyá rẹ̀ o, ọmọ tóun náà bí ó ti mọ igi sọ. Yorùbá máa wá máa lo òwe yìí fún èèyàn kan tí ń ṣiṣẹ́ kan nígbà tí ó bá wá sí mọ́tà nígbà ṣé àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ rẹ̀ mọ̀ o, ọmọ rẹ̀ mọ̀, yálà o àáfàá ni o, yálà oníṣègùn ni o, yálà oníṣẹ́ ọnà kan ni, bóyá àwọn tí ń hun aṣọ àbí iṣẹ́ ìbílẹ̀ kan ni, àbáwọn tí ń ṣe kòkó orin, àbáwọn tí ń mọ kòkó apẹ, àbáwọn tí wọ́n hun ẹni pé tó káwọ́dì òkè ó tó pàyà àkókò ọmọ tó bí ó ti tógi sọ. Bó ṣe nínú ní abala àmọ̀dájú mọ́ mọ́ o, ká wá bọ́ sí abala ìwádìí ìjìnlẹ̀. Ìwà fẹ́ ká farabalẹ̀ o lábala ìwádìí ìjìnlẹ̀, ọ̀nà àrà mo fẹ́ gbà yọ torí pé a ṣẹ̀ṣẹ̀ ṣe ọdún ìtúnu àwẹ̀ tán ni mo fẹ́ gbọ́ ọ̀nà àrà pátá gbà yé yọ.
Ìwọ ọmọ akáwọ́ sọ̀fọ́, ọmọ akábí sọ̀rọ̀, ẹ̀yin lọ́mọ ìwó ìwò ìwò tí onídẹ̀rẹ́ pé tẹnu rẹ̀ kakó. Onídẹ̀rẹ́ ò jẹ́ kí n mọ bí ìwó pé gbà lọ. Ọmọ ọmọ olúgbọ́n àgbẹ̀ ni wọ́n ọmọ ọba ìyàmù. Àgbẹ̀ ni wọ́n ọmọ olólà ti sákẹ́kẹ́. Àwọn làlà gbé ọmọ olólà ti kàbàjà. Ìwọ tí ó bá kú tó ní kọlà yóò sì mọ tẹran lé bàbá tó bí wọn lọ́mọ. Àgbẹ̀ ọmọ olólà ti kàbàjà. Ǹlẹ́ àgbẹ̀ ọmọ olólà ti wà pàbẹ́mọ ìdìbí sẹ́nu abẹ jẹ́jẹ́ gbé ọmọ olólà ti ibùfẹ́ tìmọ̀. Èrò jèní àgbẹ̀ bọ́ ọba ti dódò ọba kọ́ dúró. Ojú oró wọn ìjẹsẹ̀ ẹ̀yẹ tómi nínú ilé wọn. Ìrọ̀ kẹrẹ́ ò jẹ́ kó mi ọba wútúrú.
Tó ẹ tó wí fún ọmọdé o, ẹ pé àgbà, ẹ sọ fún lọ́kùnrin, ẹ sọ fóbìnrin, Ẹ sọ fún àwọn olóyè, ẹ sọ fún lọ́balọ́ba, ẹ sọ fún gbogbo aráàlú. Ìtọ́ bẹ́ẹ̀ láti ìpínlẹ̀ Kogi tó fi wọ ìpínlẹ̀ Kwara wa, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́, tó fi wọ ìpínlẹ̀ Èkìtì, tó fi dé ìpínlẹ̀ Ògùn, wọ ìpínlẹ̀ Èkó, wọ ìpínlẹ̀ Oǹdó, débikíbi tó fi wọ Àbújá, débikíbi tẹ́ ẹ bá ń gbọ́ wa dédé Niger, àtẹ̀yìn tí Benin Republic, àtẹ̀yìn tẹ́ ẹ ń gbọ́ wa lórí ìtàkùn wa káàkiri àgbáyé, ìyún ní www.sobifm.com/listing, tó rí pé ẹ ti ń gbọ́ wa káàkiri àgbáyé. Ẹ jẹ́ orí wọn wípé olùkọ́ àgbà ti bẹ̀rẹ̀ ètò padà, ètò Orísun Ìtàn ní ìkànnì Sobi FM. Àyè sì wá wà fẹ́yìn náà o láti wá ṣe ìpolówó ọjà. Ìwà fẹ́ ká wá farabalẹ̀, ẹ wá gbọ́ iṣẹ́ ìwádìí tí mo ṣe, torí pé ní nǹkan bíi ìjeje, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní ìlú kan pàtàkì nílẹ̀ Yorùbá, ìlú Ìwó. Akérò yìí dìtàn, ó di pé ọba Olúwo dìde, kábíyèsí ní tó gbogbo ẹ̀yin ọmọ Ìwó, ẹ mẹ́yìn lọ, ẹ̀yin tẹ́ ń lọ ẹ padà, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Olúwo bá gbogbo Ìwó sọ̀rọ̀, torí pé ọmọ Ìwó lolúwo lòun fẹ́ bá sọ̀rọ̀. Wọ́n bá gbogbo Ìwó sọ̀rọ̀ nípa bí ọ̀rọ̀ mọ́sálásí Jímọ̀ ìlú Ìwó ṣe rí àti ọ̀nà wo la lè gbé gbà o tí ìlọsíwájú ò fi bá a. Nígbà tó Olúwo wà á parí rẹ̀, Olúwo ní ọ̀tún ajá náà sì ìwọ lọ ń jẹ mí lẹ́sẹ̀ ló jẹ́lú Ìwó nílọsíwájú ọ̀dà o, mo rọ̀ ọ́ lọ́tún ajá náà sì. Èyí ò ní kẹ́kọ̀ọ́ o, mo wá pa ọ́ láṣẹ o, mọ̀dé mọ́sálásí Olúwo mọ́. Olúwo ló ní mọ́sálásí Jímọ̀ wò, mọ́sálásí Olúwo ní mọ́sálásí ọba ni, mọ̀jẹ̀ ń rẹ́sẹ̀ rẹ̀ ń bẹ̀ o. Ọ̀rọ̀ bá di ìṣó atayanyan. Ẹ sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn à ń lo ìtàkùn ayélujára, social media kọ́ là ń pè é. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fi sọwọ́ sí mi. Nígbà mo bẹ̀rẹ̀ sí ní rí lóríṣiríṣi, ẹlòmíín gbé láti bẹ̀rẹ̀ dópin, ẹlòmíín gbé lọ́wọ́ parí, èyí tó kálukú fẹ́ lò ló ń kálukú sàǹfà yọ. Mo wá jókòó, àwọn ẹgbẹ́ wa pè mí káàkiri àgbáyé pé tó olùkọ́ àgbà, bó lọ̀rọ̀ yìí ṣe rí, mo sọ wọ́n bá ń tí mo rí mo lọ́dà o. Bàbá mi kú ni ọba Olúwo tilẹ̀ wò, ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúwà, aláṣẹ lórí òrìṣà. Mo bá gbéra nígbòdì ọjọ́ Ẹtì, ọjọ́ Jímọ̀, èmi sì fẹ́ lọ síbi amẹ́rẹ̀ níbi igi ńlá, torí pé wọ́n pè mí, bàbá abọ́rẹ̀ igi ńlá pè mí pé olùkọ́ àgbà, wọ́n mọ̀ dúpẹ́ o, ìlàkàkà rẹ, igi ńlá ìjọba àpapọ̀ ti tẹ́wọ́ gbà o, wọ́n ti ṣe ọgbà yìí ká tí ó jẹ́ yí pé yàwá wo ni káàkiri gbogbo àgbáyé. Ibẹ̀ mo ní ọ̀dà o, ìyá fi òkú kan pẹyẹ méjì. Nígbà mo dé, mo bọ́lẹ̀ tààràtààrà ààfin ni mo gbà lọ, mo sì bá bàbá mi Olúwo níwájú ààfin táwọn ọlọ́pàá gbé bíbà, ọ̀gá ọlọ́pàá gbogbo òwò gan wá. Mo nà tán fún bàbá. Ah, bàbá pọ́n mi lé púpọ̀, wọ́n tún na fún mi ọ̀gá ọlọ́pàá pé Alhaji Abbas inú olùkọ́ àgbà, tá a bá ń sọ nípa àwọn òpìtàn tọ́jà lásìkò tiwa, ọ̀kan ni. Àdúpẹ́ ò, èmi náà kọ àtìlẹ́yìn gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ni. Lẹ́yìn ìgbà náà, bàbá wa mú mi bọ́ sáàfin, àwa jọ jókòó, bàbá wa sọ gbogbo ọ̀rọ̀, mo sì bí wọ́n léèrè. Àwa náà lè lọ wò ó ń bẹ lórí Facebook Ìtàn Yorùbá, kò bá jẹ́ ti Lájí Abbas, kò bá jẹ́ lórí YouTube Ìtàn Yorùbá, ẹ rí ìfọ̀rọ̀wérọ̀ èmi àti bàbá Olúwo tilẹ̀ wò. Àmọ́ gẹ́gẹ́ bí ìwádìí ọdún kẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ rèé tẹ̀mí ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí nípa Ìwó. Ìtàn Ìwó ni o, ìtàn Islam níwò ni o, ìní ìwà fẹ́ ká wá farabalẹ̀ ká ẹ wá gbọ́ bó lọ̀rọ̀ ṣe rí. Ìjẹ́ Olúwo tiẹ̀ ni ó ní mọ́sálásí Jímọ̀ Ìwó? Bó ni ìtàn Ìwó ṣe rí gan nípìnlẹ̀? Bó ni Islam ṣe wọ Ìwó? Ta ni ó tiẹ̀ ń jẹ ìmáàmù Ìwó? Ẹ wá já farabalẹ̀ o, ẹ wá já farabalẹ̀. Ìwádìí ìjìnlẹ̀ lélẹ́yìí o tí mo ṣe kọjá ibi tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe dé.
Ìrọ̀ kẹrẹ́ ò jẹ́ kó mi ọba owó tòrò, omi ọba fẹ́ tòrò níní kí làkárí mú bọba mú bọ́ sókárí mú bàjàgùn òòṣà méjèèjì èwò kéèjì yán bẹ́ẹ̀ ni kéèjì ẹ̀kọ́ balẹ̀balẹ̀ òkun ni wọ́n tọ́ lọ́wọ́ ọba jágbánigbá ni wọ́n mú lè lóde ọmọ àlejò abẹ ọlọ́kùnrin oníkòyí ni wọ́n jẹ́ ọmọ ẹrù ọba àgbẹ̀ ni wọ́n èé gbowó lànà ẹ̀yìn ẹni bá gbowó lànà ẹ̀yìn gbẹ̀gẹ̀rẹ̀ là bí abẹ́wọ́ wọn. Àjẹ́ ní àgbẹ̀ ọmọ oníwọ̀ ọmọ ọdún ọba ọmọ tẹ́nigbọ́lá o ìwọ onílẹ̀kùn wọn ní kọ́kọ́rọ́ ẹrú wẹ́wẹ́ ìwọ̀fà wẹ́wẹ́ ni wọ́n fi kọ́lé lóde ìwò lé tẹ́nigbọ́lá ọmọ tẹ́ni tó mèrè àwọn ọlọ́mọ ẹgbẹ́ ọmọ olólà tí fẹ̀jẹ̀wẹ̀ èròjẹ ní àgbẹ̀tẹ̀ fẹ́ kí n kì í ní kì í yanu ni mo lé ní àgbẹ̀ ọmọ dákódákó.
Àfihàn dábò dábò ọmọ dádọ̀ dádọ̀ ọmọ ògbókó láre nù bẹ̀rẹ̀ ìdá. Ọmọ òkànlẹ̀ kòkò kìdọ̀ káàsán ọmọ òjáwé tuntun gbọdọ̀ dẹnu máa pè ìkẹjọ dúró aládọ̀ dọ́bì rìbì. Mọ́tò ìka ládọ̀ ọmọ ìkàgbé mo fi dáadọ̀ dọ́ mi jẹ́ ìwọ ọmọ odò ọba àti jẹtẹ ní bọ́lá.
Ó dá o. Àkọ́kọ́ tí mo fẹ́ ká mọ̀ ní wípé ẹni tó tẹ ìlú Ìwó dó ojúlówó ọmọ Ilé Ifẹ̀ ni. Ṣé àgbàgbé wípé Odùduwà ti lo Ilé Ifẹ̀ rí? Òun náà báwọn èèyàn nílé Ifẹ̀ ni. Èmi a sì máa sọ yí pé ìtàn pé Odùduwà tẹ ẹ̀wọ̀n rọ̀ àlọ́ ni o. Torí tàn tí o gbogbo ọjọ́ tó Oòduà wá sáyé di àsìkò yìí àti ìrí ẹgbẹ̀rún ọdún kan àbọ̀. Tẹ́ ẹ bá lọ káàkiri àgbáyé ẹ mọ̀ ráwọn ìtàn ẹlẹ́gbẹ̀rún ọdún 2, ẹlẹ́gbẹ̀rún ọdún 5, ẹlẹ́gbẹ̀rún ọdún 15, ẹlẹ́gbẹ̀rún ọdún lọ́nà 20. Ẹ lọ sí Egypt, ẹ lọ Sudan, ẹ lọ China, ẹ lọ Arab, ẹ lọ sọ́dọ̀ àwọn ọmọ Israel, ẹ lọ sínú Bíbélì, nínú Bíbélì àwọn Christian, ẹ sì lọ sínú Alukuran àwọn mùsùlùmí, ẹ rí wípé kò rújú. Nígbà tí Odùduwà gbéṣẹ̀ tán, gẹ́gẹ́ bí tó wá, wọ́n gbà yí pé Ọ̀rànmíyàn jẹ ní Ilé Ifẹ̀. Lẹ́yìn ìgbà tó Ọ̀rànmíyàn kú òtán tó lọ tẹ Ọ̀yọ́, àwọn ọba ọ̀pọ̀lọpọ̀ ọba jẹ, wọ́n ń jẹ lórí ara wọn. Ó wá di pé ń bọ́ látòrí ẹnìkan sí orí ẹnìkejì tó fi wá dórí Ọ̀ọ̀ni Òwódò. Nígbà tí Ọ̀ọ̀ni Òwódò wá jẹ tán, òun gbéṣẹ̀, wàhálà bá súyọ ní Ilé Ifẹ̀ ló di pé gbogbo àwọn Ọ̀ọ̀ni tí ń jẹ nílé Ifẹ̀ wọn ò kádùn. Kí ló dé? Bẹ́lẹ̀ yìí bá jẹ pì ìní ó kú, bítọ̀ ń jẹ pì ìní ó kú. Apá kèèyàn jọ ìwà yìí pé àwọn ìwà rẹ̀fà nílé Ifẹ̀ wọ́n mọ̀ sí. Apá kèèyàn ní pé rògbòdìyàn pé oògùn wọn fi ń pa wọ́n, bíi kí wọ́n fi nǹkan sórí ìtẹ́ fún wọn tàbí kí wọ́n fi májèlé fún wọn. Nígbà wọn wá pé bàbá aláwo, wọ́n pa àwọn èèyàn pé tó ẹ wá dífá o gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wọn nílé Ifẹ̀. Nígbà àwọn dífá tán, wọ́n ní pé ọ̀dà o, tá a bá fẹ́ kí ikú ọ̀wọ̀ọ̀wọ̀ yìí ó dópin, obìnrin ìlókù tá a fi jẹ ọba ní Ilé Ifẹ̀. Ìfẹ́ ká máa dé o. Báyìí ni wọ́n sì wá wò pé obìnrin wo láàfin jọba, sálejò ní àbónílé? Wọ́n tún mú ifá wọn, wọ́n tún dà á. Kèé ṣe àlejò, ọmọ Ilé Ifẹ̀ ni. Ṣé ọ̀dà ṣe ń bẹ nínú ìlú ni àbí ń bẹ lẹ́yìn odi? Wọ́n tún mú ifá wà, inú ìlú lọ́wọ́. Ọ̀dà ẹ bá wa bí ifá, ṣé nínú ọmọ ìjòyè ni àbí nínú ọmọ ọba? Nígbà wọ́n mú fa wọn tó dà wà, nínú ọmọ ọba ni o. Ibi tí nǹkan ti wá dé nì nínú ọmọ ọba, báwo láṣẹ wá mọ̀? Àwọn ọmọ ọba tọ́jọ́bìnrin pọ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní di ìbò. Nínú ìbò tí wọ́n wá dì ìní ìbò tí wá mú Lúwo Gbàgídá tí ń ṣe ọmọ Ọ̀ọ̀ni Òwódò tó jẹ, tó ṣe pé ayé tùbà nígbà tiẹ̀. Nígbà wọn wá rí i pé Lúwo Gbàgídá ni, gẹ́gẹ́ bí ìwádìí, akíkanjú alágbára tó sì lè jagun ni, ó sì láyà, ó lóògùn, alágbára tààràtààrà ni. Lúwo Gbàgídá ti wá lọ fẹ́ olóyè Ọbalọ̀ràn. Ọbalọ̀ràn lọ́lọ́ fẹ́ gẹ́gẹ́ bí ọkọ. Ó ti lọ́kọ ńgbà náà. Báyìí wọ́n ṣe lọ mú wá pé ìwọ lọ́gùn orí àpèrè o. Nígbà wọn tù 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 pé èèwọ̀, obìnrin ọ̀jọba rí à ti ń bẹ́ńlẹ̀, ó ti di ẹrù obìnrin. Wọ́n ní tàbá fẹ́ kí ìlú ó rójú. Tí àgbàgbé pé àwọn olóyè náà ń lọ́wọ́ nínú gbogbo rògbòdìyàn, tá a bá sì mú kan aya tó tó wá jẹ́ aya olóyè tó ní, ẹ máa wo nǹkan o, ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ lọ́jọ́ iwájú. Ìfẹ́ ká dé ká tọ́jú ẹ̀ pamọ́, ká wo rìkísí, ká wo rìgímọ̀, ká wo ète, àmọ́ èyí tí ìfẹ́ lọ bẹ̀ lónìí. Báyìí ni wọ́n ṣe mú Lúwo Gbàgídá wá tí wọ́n sì fi jẹ Ọ̀ọ̀ni nílé Ifẹ̀. Òun sì ni a rí àkọọ́lẹ̀ rẹ̀ pé obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ jọba nílẹ̀ Yorùbá. Òun sì ni obìnrin kan ṣoṣo tó jọba ní Ilé Ifẹ̀. Àwọn kan fẹ́ mú wá pé obìnrin méjì jẹ, ṣùgbọ́n òun lobìnrin àkọ́kọ́. Ní ilẹ̀ Ìjẹ̀bú, àwọn obìnrin náà jẹ ọba nílẹ̀ Ìjẹ̀bú. Ìjẹ̀bú Òde kan náà ni àwọn obìnrin jẹ́ o. Odidi ọ̀rọ̀ bòmíì nu tí wọ́n ti bá fẹ́ sọ ìtàn Ìjẹ̀bú. Nígbà Lúwo Gbàgídá jọba tán, ọwọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe àkóso. Sẹ́ẹ̀sì mọ̀ yí pé ẹni tí kinní kan bá pa ìyá rẹ̀, tó bá rí kinní kan yọ ọ̀sà, òun náà wàá túra lẹ̀, ọwọ́ àdìkànnà jẹ́gbọ̀n. Ṣùgbọ́n kó tó jọba, àwọn àgbààgbà yìí pé ó ṣe àdéhùn yìí pé tóun bá fi lè gorí àpèrè, ọmọ òun Adékọ́lá Tẹ̀lú yóò jẹ Ọ̀ọ̀ni tóun bá gbéṣẹ̀. Àwọn àgbààgbà yìí pé àwọn ìwàrẹ̀fà ló tù fẹ̀, wọ́n fọwọ́ sí bẹ́ẹ̀.
Apá kan ní pé rárá, pé kò sí àdéhùn yún, wípé Olúwo Gbàgídá ńlọ́wù, pé Lúwo Gbàgídá ńlọ́wù kọ́mọ rẹ̀ ọjẹ́ ìfẹ́ ká máa dé.
Ìwọ ìwọ ni ìwọ jẹ́. Ìwọ ìwọ ni ìwọ jẹ́. Ẹ pé ìwọ ìwọ ni ìwọ jẹ́.
Tó bóyá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ mi o fún ìgbà àkọ́kọ́, Orísun Ìtàn la pé ètò ní ìkànnì Sobi FM 101.9 nílùú Ìlọrin pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas tí gbogbo ìlú ń pè ní Olùkọ́ Àgbà. Nígbà wá rí báwọn, gẹ́gẹ́ bí ìwádìí ìjìnlẹ̀ ìta ń pè ní interlock tẹ̀ ń ṣe sílé lónìí, Lúwo Gbàgídá lọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀. Àwọn ìkòkò amọ̀ ilé fi ń ṣe é. Apá kan ní àwọn ìkòkò tí wọ́n ti mọ tẹ́lẹ̀ tí wọ́n ti fi ṣe ìkòkò ní òní wọ́n fọ́ káwọn ọkùnrin ọmọ fi ṣe ojú ọ̀nà títì tí ó gbà kọjá kọ́mọ̀bà kó ẹrẹ̀ ọmọbà yí lẹ́sẹ̀. Apá kan ní wọ́n ń ṣe àwọn kíní amọ̀ tí wọ́n ń sun lára ọ̀tọ̀ ní. Tẹ́ bá délé Ifẹ̀, ó ń bẹ́ ń bẹ̀ dòní olónìí o, ó ń bẹ́ ní. Mo fi kí bàbá mi Olúwo tilẹ̀ wọ ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúwa nígbà tí bàbá yìí tún ọ̀nà Ìwó sí Òṣogbo, ọ̀nà tí wọn ò ti lò mọ́ fún odidi ọdún 15 tó tún ṣe. Tí wọn náà bá jẹ́ ọba o, kìí ṣe pé ntọ́ fẹ́ gbà nílùú bí kò ṣe ntọ́ fẹ́ ṣe fúlùú ńlọgbọ́dọ̀ ọkọ wà ní òkà àyà rẹ̀. Nígbà tí Lúwo Gbàgídá, Ọ̀ọ̀ni tó jẹ́ ọba obìnrin tó ní agbára yìí, wá rí wípé àwọn Ifẹ̀ wọn ò ní gbà, ọwọ́ gbójú àgàn sí wọn, wọ́n jọ pò ó, ó fojú wọn rí màbo. Tí bá lọ, gbogbo ọkùnrin gbọ́dọ̀ kúnlẹ̀, orúnkún wọn wọ́n gbọ́dọ̀ máa fi rìn lórí títì Lúwo òyìn interlock tó ṣe. Nígbà wá rí wípé bàbá mọ̀lá ṣe tìlú náà ni ọmọ pàpà wá ṣe, ọwọ́ á pe ọmọ rẹ̀ Adékọ́lá Tẹ̀lú. Tó ìwà Adékọ́lá Tẹ̀lú, ọwọ́ àwọ̀ yẹ̀wù, ó gbé ìkan nínú àwọn adé ìṣẹ̀ǹbáyé, ó gbé fún un tó jẹ́ adé Odùduwà. Gba adé ìwọ Adékọ́lá Tẹ̀lú, ọyá alele máa lọ o, àmọ́ gẹ́gẹ́ bí ifá tí wọ́n dá fún mi o, ibi tó o bá rí ti ń fọhùn bí èèyàn, ìjẹ́ ẹranko ni o, ìjẹ́ ẹyẹ ni o, ìjẹ́ àlìjànú nǹkan tó bá ti rí tó bá ń fọhùn bí èèyàn, ibẹ̀ ni kó tẹ ìlú rẹ sí, ìlú náà ó sì gbòòrò. Báyìí ni Adékọ́lá Tẹ̀lú ṣe gbéra o, tó sì ń lọ kẹ̀rẹ̀ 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 kẹ̀rẹ̀. Apá kan èèyàn ni pé ó kọ́kọ́ dúró láàrin àwọn Ìjẹ̀ṣà, àmọ́ ńgbà tí ìyọnu àwọn Ìjẹ̀ṣà pọ̀ níbi tó pa àlà sí pẹ̀lú àwọn Ìjẹ̀ṣà, ó kúrò ńbẹ̀, ó tún rìn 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 rìn. Àwọn èèyàn jágbà yìí pé Adékọ́lá Tẹ̀lú gan ó dákẹ́ sí ojú ọ̀nà. Odidi ọ̀rọ̀ dídá fi ń pè mí kan ní ẹ má jẹ́ ó gbé mi lọ bòmí, ẹ má jẹ́ ó gbé mi lọ bòmí, kí n máa lọ tààrà. Nígbà wọn kò ń bẹ̀, wọ́n débì kan tá à ń pè ní Ògúndìgbàrọ̀. Sẹ́dí Ògúndìgbàrọ̀ yìí, ibẹ̀ ni odò Ọ̀ṣun àti odò Ọba ti pàdé. Mo ti lọ sí Ògúndìgbàrọ̀ yìí, mo fi dúpẹ́ o lọ́wọ́ akọ̀wé ààfin ọba Olúwo tilẹ̀ Wò, ọ̀gbẹ́ni Kamarudeen, olóṣè atọ́nà mi tí mo fi lọ sí Ògúndìgbàrọ̀ yìí pẹ̀lú àṣẹ bàbá wo Olúwo tilẹ̀ Wò. Òun náà wà lórí Facebook Ìtàn Yorùbá. Nígbà mo débẹ̀, ibẹ̀ ni àpáta kan wà tó ṣe yí pé ó dúró sangbẹ̀dán. Bẹ́ẹ̀ yẹn bá fowó kan àyà rẹ̀ tó bá ba ń lé, èèyàn mọ̀ pé nǹkan ń bẹ o, ìmí o, ìmí o. Tó bá fowó kan àyà rẹ̀, ó gbé ọwọ́ kúrò ní pé ìyìn tí ìrúru èèmọ̀ bẹ́ẹ̀ rí. Odidi ọ̀rọ̀ ń bọ̀ lórí Ògúndìgbàrọ̀ lọ́tọ̀. Ògúndìgbàrọ̀ yìí wọ́n wá wà títí nígbà tó di wípé yálà omi Ọ̀ṣun yìí ni o àbí ìyọnu ni o, wọ́n kú òun bẹ̀, wọ́n wá tó lọ síbì kan tá à ń pè ní Igbó Oríta. Ìpìlẹ̀ Ìwó ni mò ń bọ̀ yìí o. Igbó Oríta ni wọ́n wá lọ. Láti Igbó Oríta yìí, wọn ò tún ríbi tí ẹyẹ ti ń fo nǹkan tí ń fọ̀n bí èèyàn. Nínú àwọn ọdẹ tó wá ṣọdẹ lọ, wọ́n wá rí igi kan tí àwọn ẹyẹ odídẹrẹ́ pọ̀ sí, tí wọ́n wá ń dúró bá ṣe ń sọ̀rọ̀ náà rí i pé wọ́n ń fèsì, ẹ̀ǹlẹ́ o, àwọn ẹ̀ǹlẹ́ o, bẹ́ẹ̀ bá ṣe ń wí, wọ́n rí i pé ń síra wọn jẹ à odídẹrẹ́ ní ẹ ṣe padà nú pé à bàbá amọ̀báríkà o, ìta àti ń wá kí láti bí 100 ọdún bíi 3 àmọ̀ ti rí i àti ríbi tá a fi ìlú sí o.
Ìdí nìtẹ́ fi ń pe Ìwó ní ilé odídẹrẹ́, tó ṣe pé gbogbo nǹkan àmì ìlú Ìwó lónìí ẹyẹ odídẹrẹ́ ni. Báyìí wọ́n ṣe tẹ ilẹ̀ Ìwó o, tí wọ́n sì tu ìlú wọn síbi tí wọ́n wà ní òní olónìí yìí.
Àbọ̀ tún ní bá mi yẹ ìwọ lẹ́sẹ̀ kan ní nílé ọba gidi. Ìwọ ìwò ìwò tí odídẹrẹ́ pè tí ó lè pè tán. Ìwọ onílẹ̀kùn bẹ́ẹ̀ ni wọn ò ní kọ́kọ́rọ́ ẹrú wẹ́wẹ́ ni wọ́n mú wọn fi délé nílé wọn.
Oníwà ọmọdún wọba. Tẹ́ni ìgbàlá ọmọ àtẹ́ni túnmìrì ìwó ìwò ìwò. Ìwọ tí odídẹrẹ́ pè tí ẹnu rẹ̀ kápò òrokoto. Odídẹrẹ́ òjì àmà bí ìwọ gbégbà lọlé bàbá tó bí wọn lọ́mọ. Ìwọ ọmọ akáwọ́ sọwọ́. Ìwọ akábí sọ̀rọ̀. Ìwọ ìwò ìwò tí odídẹrẹ́ pè tí ẹnu rẹ̀ kápò òrokoto.
Ìfẹ́ kẹ́ máa bá mi fi ọkàn dé o, kẹ́sì máa tẹ̀lé mi bó ṣe ń lọ. Nígbà orí báyìí, a tẹ ìlú Ìwó. Nígbà wọn wá ń kúrò ní Ilé Ifẹ̀, òrìṣà tí wọ́n gbé kúrò ní ọjẹ́ 401, 401 ní òrìṣà tí wọ́n gbé kúrò ní Ilé Ifẹ̀. Mo sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn òrìṣà yìí o. Tẹ́ bá dé Ògúndìgbàrò, torí gbà mo lọ sí Ògúndìgbàrò láti ààfin bàbá mi Olúwo tilẹ̀ wò kọ́lọ̀ ó sàlọ́ àwọn àtàṣiṣẹ́ ìwádìí ni ọ̀kadà tó gbé mi wákàtí kan gbáko ni mo lò ní orí rẹ̀ tí mo fi dé Ògúndìgbàrọ̀, torí ó jìnnà. Kódà èyí ó tún ti dé ààlà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó tún bá Ìbàdàn pààlà. Mo kọjá gbogbo ìlú Olúpẹ̀nà sẹ́yìn ojú ojú ń rí tó. Ògúndìgbàrọ̀ jìnnà, ó jìnnà tẹ́fẹ́tẹ́fẹ́, torí pé a sì ń bẹ ìjọba àpapọ̀ bẹ́ẹ̀ ṣe sọ ibi igi ńlá náà níbi ìgbafẹ́ kí wọ́n tẹ́wọ́ gba Ògúndìgbàrọ̀ àti ibi tí odò Ọ̀ṣun àti odò Ọba ti pàdé. Torí àwọn nǹkan báyìí ó mú owó wọlé, ó mú owó wọlé. Ni mo fi ń dúpẹ́ wọ́n tọ́jà ti ṣe ti èrè èsì ẹ́ fún wa látọjọ́ báyé, tó ṣe pé yàwá àwòsì lọ jẹ́ fún gbogbo èèyàn káàkiri àgbáyé. Ìpínlẹ̀ Kwara wa ni ìlú Èsì ẹ́ wà o. Tẹ́ ẹ bá débẹ̀, ẹ rí oríṣiríṣi àwọn ère táwọn baba ńlá wa ti gbẹ́. Èèyàn kọ́ lọ́dẹ̀ẹ̀rẹ́ o, bí ẹ ṣe máa ń pa àlọ́ fún yín. Wọ́n gbẹ́ wọn ni, wọ́n gbẹ́ wọn ni odidi ọ̀rọ̀. Kódà wọ́n ti rí àwọn irinṣẹ́ tẹ́ fi gbẹ́ wọ́n yìí ti rí níbi tí wọ́n ti gbẹ́ wọn gan. Ìwé ń bẹ, ìwádìí ìjìnlẹ̀ ń bẹ lórí rẹ̀. Alhaji Abbas kọjá ọ̀pá àlọ́. Ohun tí mo fẹ́ ká mọ̀ ní wípé ṣáájú kí Islam tó wá wọ ìlú Ìwó, nígbà wọ́n tẹ Ìwó tán, ìlú àlàáfíà, ìlú tó kó èèyàn mọ́ra ní ìlú Ìwó, ìlú àlàáfíà, ìlú tó kó èèyàn mọ́ra. Ṣùgbọ́n ẹkùn ibi tí wọ́n wá pàwá ti ríbi tẹ́yẹ ti ń fọhùn, ẹkùn èèpo là ń pè nílẹ̀ Yorùbá, lẹ́yìn tó túmọ̀ sí pé abẹ́ Aláàfin Ọ̀yọ́ ló wà. Ẹkùn èèpo là ń pè é, torí nígbà tí ọ̀rọ̀ Àfọ̀njá, Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá Ìlọrin ń bẹ láyé, ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ ògo wẹ́rẹ́ tẹ́fẹ́ fi kojú Àfọ̀njá. Ògo wẹ́rẹ́, odidi ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀ lọ́jọ́ iwájú. Báyìí ni ìlú Ìwó ṣe bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Tọ́ba kan ń jẹ tí kò gbèsè, bọ́ba kan bí ìgbà gbèsè èmi ò tún jẹ, títí tó fi wá di orí ọba tá à ń pè ní ọba Aláwùsá. Ọba Aláwùsá yìí, àwọn èèyàn wá ní ìdí tá fi pè ní ọba Aláwùsá ni wípé ọjọ́ nìkan nígbà tí ń bẹ ní ọmọ ọba, ó jáde nílùú, ó ṣòwò lọ. Apá kan ní pé ilẹ̀ Haúsá ló ti gba Islam, ilẹ̀ Haúsá ilẹ̀ ọba Aláwùsá ti gba Islam. Apá kan ní rárá, pé nígbà tí ń ṣòwò nínú àwọn Haúsá iná wọn mú Islam, iná wọn wá mú wá bá. Ṣùgbọ́n tí ẹnu ọ̀fẹ́ fi gbogbo ara kò sí ni wípé ọdún wo gan lọ́ba Aláwùsá gba Islam. Tá a bá wò ó, ọ̀pọ̀lọpọ̀ ń dá ìgbà tá a bí ọba Aláwùsá padà sí ọdún 1567 ìní wọ́n ń dá a padà sí pé ọdún 1567 ìní ọba Aláwùsá ìní ìlà bíi. Nígbà ọba Aláwùsá yìí wá jẹ gẹ́gẹ́ bí ẹni tí ó ti ní àgbọ́yé Islam, apá kẹyìn sì ní pé lórí ìtẹ́ ń ló ti gba Islam. Àmọ́ ìwádìí ìjìnlẹ̀ tí mo ṣe dáadáa tí mo sì gbọ̀n yẹ̀ wò, ọba Aláwùsá ti gba Islam kó tó di wípé ó jẹ ọba ní Ìwó. Ìdí tó fi pè lọ́ba Aláwùsá ni wípé láwà ní òfìgbà kan kúrò lórí rẹ̀ rí. Wọ́n rí ìmúra báwọn Haúsá ṣe ń múra, gbogbo òṣè wọn, torí pé ó fi kọ́sẹ̀ Islam lára wọn. Wọ́n ti wá rí pé gbogbo òṣè rẹ̀ iná ẹ̀ ni wọ́n wá fi ń pè ní ọba Aláwùsá. Ìdí náà fi ń pè ní ọba Aláwùsá. Eléyìí gan wàá jẹ́ kọ́pọ̀lọpọ̀ èèyàn ọmọ orúkọ àbísọ rẹ̀ gangan ní tààràtààrà mọ́.
Nígbà tó wá gba Islam, káwo nǹkan tá a sọ, aláàbí ọba Aláwùsá nìkan bíi ọdún 1567 la bí ọba Aláwùsá. Àwọn kígbà yìí pé ọdún 1613 lọ́ba Aláwùsá gba Islam. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀, àwọn èèyàn gbà pé ní gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n ní kódà àwọn kan ní ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n lòun ní ọba àkọ́kọ́ tó kọ́kọ́ gba Islam ní gbogbo Nàìjíríà gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ kan. Ìfẹ́ ká máa dé o pé gẹ́gẹ́ bí ìtàn yìí o, pé ó ní ọba àkọ́kọ́ tí ó kọ́kọ́ gba Islam. Apá kan ní nílẹ̀ Yorùbá nìkan ni, apá kan ní kódà tá a bá pa gbogbo ìtàn míì pọ̀, apá kan ní òní. Èyí ó wù kó rí, ṣùgbọ́n ìtọ́jà ni pé ẹja dá padà ká mú pé nílẹ̀ Yorùbá, èyí tó bẹ̀rẹ̀ láti Kogi tó fi wọ ìpínlẹ̀ Kwara wa tó fi dé Èkó, ká mú láti bẹ̀ pé ká bá wọ ọdún 1613, nífẹ̀ẹ́ ká máa dé, ká bá lè mọ̀ yí pé Islam ti ń bẹ, àmọ́ kò fẹsẹ̀ rinlẹ̀. Àfìgbà tí Ṣéhù Álímì tó dé ní Islam tó ráyè lè mí dáadáa. Àmọ́ ní Ìwó, Islam mí. Kí lójó mí ni wípé ìgbà tó bá Aláwùsá gba Islam tán, ilé tàwa ni wọ́n ti kó òòṣà sí nínú ààfin, iwájú ààfin níbẹ̀, ilé ńlá tó pé babalóòṣà ń bẹ́ńbẹ́, 401 òòṣà tí ń bẹ́ńbẹ́, ibẹ̀ lọ́ba Aláwùsá pàṣẹ yí pé òun ọkọ̀ mọ́sálásí sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọba àtàwọn èèyàn gbógun tì í, àmọ́ ń gbòó ṣe wá àsìtọ́ bá wọn sọ̀rọ̀ dáadáa, wọ́n gbà. Ó kó òòṣà jáde o, ó kó òòṣà jáde, ó sì fi bẹ̀ ṣe mọ́sálásí. Babalóòṣà, babalóòṣà ilé òòṣà iná ẹ̀ ni ọba Aláwùsá sọ pé kó máa jẹ́ dàdá ní àkọ́kọ́ ní ìlú Ìwó. Ìfẹ́ ká máa dé o, ilé rẹ̀ sì ń bẹ̀rẹ̀ yìí mọ́sálásí Jímọ̀ Ìwó di òní olónìí. Nígbà wá rí bẹ́ẹ̀ tán, ọba Aláwùsá wá pàṣẹ fún gbogbo Ìwó pátá pé ẹ bó ń ṣe Ìsìláàmù o. Àwọn kan gba Ìsìláàmù ní tààràtààrà lọ́dọ̀ ọba Aláwùsá, wọ́n láwọn ọba ṣe Ìsìláàmù, wọ́n gbà á. Àwọn míì ń bẹ o, wọn ò gba Ìsìláàmù, ṣùgbọ́n wọ́n ń jẹ́ orúkọ mùsùlùmí. Ìdínú tó ṣe yí pé ṣáájú kí ẹ̀sìn kìrìsìtẹ́nìtì ó tó dé, kò sí ìdílé kan tẹ́ ẹ lè dé ní ilẹ̀ Ìwó tí ò ṣe mùsùlùmí. Kódà àwọn tó àpà wá gba kìrìsìtẹ́nìtì nínú wọn, tẹ kò sí ìrẹ́ntẹ́ lè lọ tú yóò ní orúkọ mùsùlùmí níwò, tó jẹ́ yí pé gbogbo Ìwó ni wọ́n ṣe Islam. Ẹlẹ́ẹ̀kejì tí màá fẹ́ ká dé, ẹlẹ́ẹ̀kejì mo fẹ́ ká dé ni wípé á rí wípé mo ní ọba Aláwùsá ìlọ́gba Islam tó sì kọ́ mọ́sálásí sí Ìwó. Òun náà sì ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ́ ìmáàmù Ìwó. Ó ń jẹ́ ìmáàmù àkọ́kọ́ Ìwó, ó sì tún ń jẹ́ ọba Ìwó. Ó wé láwàní, láwàní ọba Aláwùsá ni ọba Aláwùsá máa ń wé. Kò fi adé ìṣẹ̀ǹbáyé lẹ̀ o, kò ní wọ́n kó dànù o. Adé ìṣẹ̀ǹbáyé ń bẹ níwò. Ó sì fi yídì Ìwó lọ́lẹ̀ tí í ṣe yídì ọba àti mọ́sálásí ọba, iná ẹ̀ ní mọ́sálásí Jímọ̀ Ìwó. Nífẹ̀ẹ́ ká máa dé. Ìdí nìyí tó ṣe wípé ọba Aláwùsá ni ìmáàmù àkọ́kọ́ nílùú Ìwó, ìsọpé nílẹ̀ Yorùbá o, nílùú Ìwó. Òun sì ni ọba Ìwó àkọ́kọ́ tí ó kọ́kọ́ gba Islam. Ó sì lálẹ́ rí tọ́ka sí pé ọba àkọ́kọ́ nílẹ̀ Yorùbá tó kọ́kọ́ gba Islam, tó sì fi Islam lọ́lẹ̀ ní nǹkan bí ọdún 1613. Tábà sí 1613 sí àsìkò yìí, ó jẹ́ 406 years, ọdún 406, 406 years ní tí ọba Aláwùsá ti fi Islam lọ́lẹ̀ ní Ìwó. Ẹ máa gbégbègé lé káàkiri gbogbo ìlú nílẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí àṣà, a rí pé ọba ló nílùú, ọba ló ní àṣẹ, ọba ló ní ọ̀rọ̀, ọba ló ní ohun gbogbo. Ayé rojú nígbà yìí, ọba Aláwùsá, Ìwó ọ̀jagun mọ́, àfi kí wọ́n polongo ẹ̀sìn. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní rọ́wọ́ Ìwó lọ́tún lọ́sì ni wọ́n rọ́wọ́ Ìwó. Báyìí ni wọ́n ṣe ń bá a lọ títí títí. Apá kan àwọn èèyàn, ṣùgbọ́n táwọn èèyàn bù fún ọba Aláwùsá, ìfàǹfà ń bẹ́ńbẹ́. Apá kan èèyàn ní pé ọba Aláwùsá fẹ́ẹ́ lò tó 100 ọdún ní orí ìtẹ́, àmọ́ àwọn kan ní 126 years ló lò.
ní orí ìtẹ́. Àmọ́ ẹni tó dájú ni wípé wọ́n ń pa ọdún tó ń lò láyé pọ̀ mọ́ ọdún orí ìtẹ́. Ó lè jẹ́ pé 126 years ni ọba Aláwùsá lò láyé, káwá máa pa ọdún rẹ̀ pọ̀ mọ́ ọdún orí ìtẹ́. Èyí ò lè rí bẹ́ẹ̀, torí ẹ̀ẹ̀kejì tí ó tó wá jẹ́ rújú ni wípé àsìká ń bẹ nínú bá a ṣe ń ka ọjọ́ nílẹ̀ Yorùbá ṣáájú kẹ́ẹ̀sì Islam àti Christianity ó tó dé. Nílẹ̀ Yorùbá, ọjọ́ 5 péré la ní ní ọ̀sẹ̀ ṣáájú kẹ́sì Islam ó tó dé àti àwọn òyìnbó Gẹ̀ẹ́sì àtàwọn òyìnbó Pọtugí ni o, Germany ni o. Ọjọ́ 5 péré ni Yorùbá ní lọ́sẹ̀. Torí náà a rí wípé nípò táwa fi ní ọjọ́ méje méje lónìí, ọjọ́ 5 péré ni Yorùbá ń lò. Ọjọ́ tí ọ̀sẹ̀ ó sì dá méjì nílẹ̀ Yorùbá nígbà àjọ là ń pè ní ìtasàn. Ìtasàn là ń pè é. Ọ̀rọ̀ ọ̀run, ọ̀rọ̀ ọ̀run ìní ọ̀sọ̀ọ̀sẹ̀ nílẹ̀ Yorùbá. Ọjọ́ Ẹtì tá à ń pè lọ́jọ́ Jímọ̀, wọ́n sì gbà pé ọ̀sẹ̀ parí. Àmọ́ ńgbà Islam dé lójóyé wọn pé méjì. Á sì rí pé lọ́dọ̀ àwa ẹlẹ́sìn Islam náà àti àwọn Christian tí wọ́n ń lo kàlẹ́ndà ti àwọn òyìnbó, á rí pé kò tó dọ́gba. Oṣù ti kàlẹ́ndà ti òyìnbó yóò máa jẹ́ 30 tàbí 31, 30 tàbí 31. Ṣùgbọ́n lọ́dọ̀ ẹlẹ́sìn Islam tí wọ́n máa jẹ́ 30 tàbí kó dín ní 30. Lọ́dọ̀ àwọn ti Gregorian calendar náà, èmi sì ń bẹ o, tí wàá máa jẹ́ oṣù kejì yóò máa jẹ́ 28 tàbí kó jẹ́ 29. Ọmọ tí wọ́n bá bí ní ọdún yìí ní ìsìn báyìí, bóyá wọ́n bí ní ọdún 28, tó bá di ọdún tí bọ̀ tó bá gbé 29, òun ọ̀sẹ̀ ọjọ́ òbí ní tiẹ̀ nu. So ìdínú a wá rí i pé ọdún tí òṣùpá, oṣù tí òṣùpá ìní àwa mùsùlùmí fi ń ka ọjọ́, tí oòrùn ìní àwọn Yúróòpù ń lò. Bó ṣe yọ ń kálukú kò sí láì fi ń bẹ̀ ọ́, méjèèjì náà ni àwọn àáfàá àjọyé wa pé àlùkùránì mẹ́nubà. Yóò wá máa fi ọjọ́ 11, yóò máa fi dín, yóò máa fi ọjọ́ 11, yóò máa fi dín. Tàbá wo nísìnyí báyìí, ṣé ọjọ́ kẹrin oṣù karùn-ún kọ́ la mú ààwẹ̀? Nígbà tí ó bá fi di ọdún tí ń bọ̀, ẹ wá yọ bí ọjọ́ 11 kúò, ẹ yọ bí ọjọ́ 11 kúò, odidi ọ̀rọ̀ bòmíìnú ní lọ́jọ́ iwájú. Báyìí ni ó ṣe rí ní ìlú Ìwó tó ṣe wípé àsìkà ọjọ́ wọ́n á lè fi bùkún kí wọ́n ní ọba Aláwùsá ó lò 126 years lórí ìtẹ́. Àmọ́ tá a bá wá 126 years, tá a bá wá gbé gègéle tá a gbé dáadáa pẹ̀lú dídín ọjọ́ kù nílẹ̀ Yorùbá, kò ní tó bẹ́ẹ̀, kò ní tó bẹ́ẹ̀. Ó lè jẹ́ yí pé 70 years iná ní ọba Aláwùsá àti tó lò lórí ìtẹ́ àti tó lò láyé ńlọ́lò. Ó jẹ́ ìdínú lórí àsìká ọjọ́. Ní ìgbà tí ọba Aláwùsá gbéṣẹ̀, ọba tó jẹ tẹ̀lé ọba Aláwùsá iná ni à ń pè ní Ògúnmákindé Àyìndé, Olúwo Ògúnmákindé Àyìndé. Ṣùgbọ́n dípò bí ọba Aláwùsá ṣe jẹ́ mùsùlùmí, òun èé ṣe mùsùlùmí, ẹlẹ́sìn ìbílẹ̀ ni. Ibi tọ́rọ̀ tí wàá dá méjì ní. Àmọ́ lásìkò ìgbà náà, ẹni tó wáá jẹ balógun Ìwó ńgbà náà, Àlí lorúkọ rẹ̀, mùsùlùmí lòun, ọmọ Ògbómọ̀ṣọ́ ni nídìí bàbá, ọmọ Ògbómọ̀ṣọ́ ni nídìí ìyá, ń jẹ́ ọmọ Olúwo, ọmọ ọba ni nídìí ìyá, àmọ́ níbo lọ́mọ di bàbá, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Kódà àwọn òyìnbó tó júwe rẹ̀ àti àwọn ìwádìí tí mo ṣe, torí àkọọ́lẹ̀ ń bẹ o, mo sì ní ẹ̀rí lọ́wọ́ òyìnbó tó fojú kan Àlí Balógun Ìwó tó júwe rẹ̀, ó lé èèyàn tó mọ́ra, èèyàn pupa ni. Nínú ìwé Rẹfẹsàmẹ́n Johnson, alágbára tààràtàrà, jagunjagun àtakọni ní Rẹfẹsàmẹ́n Johnson náà fi júwe Àlí Balógun Ìwó. Nígbà wá rí báyìí tó ṣe yí pé Olúwo Ògúnmákindé Àyìndé òun èsè ẹlẹ́sìn Islam, àmọ́ òun lolúwo, ó wá di wípé àṣẹ ìjẹ́ ìmáàmù àti olórí ẹ̀sìn Islam Ìwó ó wá bọ́ sí ọwọ́ Àlí Balógun Ìwó. Ìfẹ́ ká máa dé o, torí wípé òun èsè mùsùlùmí. Ọ̀dà nílùú Ìlọrin wa nísìn, Shehu Alimi ló fi ẹ̀sìn Islam lọ́lẹ̀ ní Ìlọrin, tàbí ṣùgbọ́n òsì òun ni àfa àgbà, òun ni ìmáàmù àgbà. Gbogbo tá a bá fẹ́ fi tì sí ara ẹ̀sìn pátá, ọ̀dọ̀ rẹ̀ láàfi tì sí. Bẹ́ẹ̀ ni tìwó náà ṣe rí nípìnlẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ ṣáájú àsìkò yìí.
Báyìí ni wọ́n ṣe wá ń bá bọ̀ tó ṣe wípé Àlí Balógun jẹ́ olórí ẹ̀sìn. Òní ó kírun Jímọ̀, òun náà ni ó tún kírun Ídì bíi ti Olúwo ọba Aláwùsá. Ìfẹ́ ká máa dé o, ká máa dé o. Ẹ wo bí tá a ti lọ, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Ìdí Ìwó ní jẹjẹ ńlọ́fà ọ̀rọ̀ ẹ̀ tó rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ ìpìlẹ̀. Nígbà wá di wípé Olúwo Ògún Mákindé Àyìndé gbéṣẹ̀, àṣẹ Ìwó wá bọ́ sọ́wọ́ Olúwo Muhammadu Àyìnlá Lámúyẹ. Òun wá jẹ́ mùsùlùmí, tóun náà tó wá mọ kéwú bí ọba Aláwùsá. Nígbà wá bọ́ sórí àpèrè, ó wá di wípé ìwà ń sọ fún Àlí Balógun wípé tó a ti jẹ Olúwo ní ìsìn tọmọ kéwu, àṣẹ àkírun Jímọ̀ ni, àkìídì ni, Olúwo ló ní o, torí pé inú ààfin Ìwó ló wà o, orí ilẹ̀ Olúwo ló wà. Wàhálà bá wá dé. Gẹ́gẹ́ bí balógun tó ti jẹ fún ọba méjì, Balógun Àlí Ìwó ó jẹ fún Olúwo Ògún Mákindé Àyìndé, òun náà tún ní balógun fún Lámúyẹ Àyìnlá, Muhammadu Lámúyẹ Àyìnlá. Ó wá di pé wọ́n jọ ń ta kàngbọ̀n, ṣùgbọ́n lásìkò ìgbà náà agbára balógun Àlí ti pọ̀ débi wípé gbogbo ibi tẹ́ ti ń gba ìsákọ́lẹ̀, tẹ́ ń kó ìsákọ́lẹ̀ wá fún ọba ìní ó ti dínà rẹ̀. Lásìkò ìgbà tá à ń sọ ìgànnà, Ìwó náà ti wà lábẹ́ Ìbàdàn, ó ti ń jẹ́ ìlú àmọ́nà Ìbàdàn lásìkò tá à ń sọ yìí. Báyìí wọ́n ṣe jọ ń fà á tó ṣe pé ṣùgbọ́n agbára Olúwo tó ti Balógun Àlí títí tí ìṣẹ̀lẹ̀ kan wá fi ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ìlànà nílẹ̀ Yorùbá, tí ìlú tó bá jẹ́ olórí bá ń lọ sógun, gbogbo ìlú àmọ́nà gbọ́dọ̀ fi balógun àbí ọmọ ogun ránṣẹ́. Lásìkò tí Ìbàdàn wá ń lọ sí ogun Iléṣà, ogun Ìjẹ̀ṣà, Àlí Balógun Ìwó ó wá bá Ìbàdàn lọ débi wípé ó sì ṣe gudugudu méjì àti yàyà mẹ́fà. Kódà gẹ́gẹ́ bí ìwádìí, òun ló dáàbò bo Ìbàdàn tí ò jẹ́ kí ọjà kó jẹ Ìbàdàn látẹ̀yìn, tó dáàbò bo àgọ́gun ibi tí Ìbàdàn kó oúnjẹ àti nǹkan ìjagun sí nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn akíkanjú lọ sójú ogun tí ogun gbẹ ẹ̀yìn wá, tí Àlí Balógun Ìwó rọ ìbọn bo àwọn Ìjẹ̀ṣà yìí pé níbo èmi Àlí Balógun Ìwó, torí àwọn èèyàn jọ yé wa yìí pé ní ìdí bàbá tó ti wá ìran ẹ̀sọ́ tààràtàrà ni Àlí Balógun. Ilé Àlí Balógun ọ̀pá ń bẹ nìbàdàn bí tá à ń pè ní Àlí Ìwó nìbàdàn, ìpìlẹ̀ ni o. Lásìkò tó wá lọ sí ojú ogun, Olúwo Lámúyẹ ti wá rí àǹfààní tí ń wá, ó ti wá di ìmáàmù Ìwó, oníkìrun Jímọ̀, òní ó kírun ìdì, ó ti kírun ìdì ìkan. Ó wá wòye pé tí Àlí bá dé yóò fẹ́ wá gba kínní ìpadà, yóò tún bọ́ lọ́wọ́ ọba Àwó. Ó wá di wípé sùmọ̀mí wá dé ní yídì. Irú ìtọ́sẹ̀lẹ̀ níjẹni ọ̀sẹ̀sẹ̀ ṣẹlẹ̀ o, níjẹjẹ ọ̀sẹ̀sẹ̀ ṣẹlẹ̀. Ó wá di wípé àwọn ọmọ Àlí Balógun wá rí wípé wọ́n fẹ́ gba kínní kúrò lọ́wọ́ àwọn gẹ́gẹ́ bí olórí ẹ̀sìn. Ìjà bá dé láàrin àwọn ọmọ Àlí Balógun àti àwọn ọmọ Lámúyẹ. Bàbá wọn sì ti lọ. Olúwo pàṣẹ, gbogbo ìlú wọn wà lẹ́yìn Olúwo gbágbágbá. Báyìí ni wọ́n ṣe fi ọjà jẹ àwọn ọmọ Àlí Balógun o. Wọ́n wá sá lọ síbì kan tá à ń pè ní Ògbùrò, láti tá a bá ti rékọjú odò ọba, ibẹ̀ wọ́n sá lọ nírètí pé bẹ́ẹ̀ ni bàbá àwọn ò ti dé táwọn ò fi gbé ogun wọ Ìwó padà. Nígbà Olúwo Lámúyẹ ti mọ ìrìntọ́ dá, báyìí ló ṣe ránṣẹ́ abẹ́lé lọ bá Ògúnmọ́lá nìbàdàn. Ògúnmọ́lá fúnra rẹ̀ ọmọ Ìwó ni ní Fèésù. Fèésù yìí ó ti jápọ̀ mọ́wó dáadáa, ìletò kékeré ní láyé ìjọ́un, ẹ̀yìn odi ìlú Ìwó ló wà, àmọ́ ara orílẹ̀ Ìwó ni. Kódà ẹ̀ tẹ̀lé mọ̀ yàtọ̀ láàrin Fèésù, ẹlẹgbọ́dọ̀ òrìwọ́, ẹlẹgbọ̀nà Ìbàdàn wọ́, ẹlẹgbanú Ìwó wọ̀, ilé ti já mọ́ra wọn, àmọ́ Ìwó abẹ́ aláṣẹ Olúwo ló wà. Olúwo Lámúyẹ wá ránṣẹ́ lọ bó Ògúnmọ́lá wípé ń gé pé pèpè torí ojú aago oṣù fẹ́ káwọn èèyàn ó pè wọlé lónìí tá a béèrè tó padà. Tó ìwọ Ògúnmọ́lá tó àti dàbí ọ̀ràn o, ìwọ ló sì lè gbà wá o, ìwọ náà mọ irú èèyàn tí Àlí Balógun jẹ́ pé alágbára àtàkìkanjú ni o, ó sì lérò lẹ́yìn pẹ̀lú itú tó pa ní ogun Ìjẹ̀ṣà, tó bá dé o yóò wá gbẹ̀san o, ń tá a ṣe o. Gbà míì ọwọ́ á kó ẹ̀bùn Ó kó nǹkan, ó kó fún Ògúnmọ́lá. Nígbà tó Ògúnmọ́lá gbọ́, Ògúnmọ́lá wá pé Àlí Balógun gbà mọ́ nígbà wọn jagun Ìjẹ̀ṣà tán wá débàdàn. Ògúnmọ́lá ní, "Ìwọ Balógun, ìwọ odidi Balógun tó dá bí ẹdun, tó ọ̀rọ̀ bí èwe, ẹ máa wo Yorùbá o, àti èyí bá ṣèwọ ọjọ́ ọba jẹ wá. Àlí Balógun, mọ kan sára sí ọ, àmọ́ Ìwó kéré fún ọ. Ìlú tá a fi lọ́lẹ̀ yìí, ìlú ńlá Ìbàdàn ló lè gbọ́ ọ. Ní bí Ìbàdàn ṣe ń gbà, bó ṣe ń gbalẹ̀ lọ, bó ṣe ń gbalẹ̀ lọ látàyè ebo Olúyọ̀lé tá a ti ṣẹ́gun Ìlọrin ní Òṣogbo. Ìwọ náà wàá darapọ̀ mọ́ wa, a fẹ́ kó gbogbo ilẹ̀ Yorùbá sábẹ́ ni." Báyìí ni wọ́n ṣe mú sí Àlí Balógun Ìwó lórí o, tí Àlí Balógun Ìwó tó sì gbà sí Ògúnmọ́lá lẹ́nu, tó sì jókòó sí ìlú Ìbàdàn. Ó kọ́ ilé rẹ̀ síbi Agodi, ibi tá à ń pè ní àdúgbò Àlí Ìwó. Inú òjò, inú òjò ni Àlí Balógun mọ ilé rẹ̀, táwọn ẹrú àti àwọn ọmọ ogun mọlé rẹ̀ nínú òjò wọ́wọ́ láti irú àdèdè àsìkò tá a wà yìí ni wọ́n kọ́ ilé Àlí Balógun Ìwó síbàdàn. Ìdínú o, ẹ wá rí àrọ́mọdọ́mọ Àlí Balógun yìí, iná ẹ̀ wá ní ọ̀tún Olúbàdàn, Sẹ́nẹ́tọ̀ Balógun Lékan Balógun, Sẹ́nẹ́tọ̀ Lékan Balógun ìní ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lónìí. Wọ́n ti jẹ Olúbàdàn nílé Balógun Àlí Ìwó, wọ́n ti jẹ́ rí o, wọ́n ti jẹ́ rí, wọ́n ti jẹ́ rí ń bẹ̀. Báyìí ni àkóso àti àṣẹ ẹ̀sìn ló ṣe wá bọ́ sí ọwọ́ Olúwo Lámúyẹ padà. Ó sì wá bẹ bẹ́ẹ̀ tí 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 tó fi kú ní ọdún tó fi gbéṣẹ̀ ní ọdún 1906. Ilé ọba yìí gbéṣẹ̀ 1906. Àwọn èèyàn jẹ́rìí wáyé pé lásìkò gba àwọn ọba Ìwó máa ń ní ẹ̀mí gúngùn lóòótọ́, àwọn ọba Ìwó máa ń ní ẹ̀mí gúngùn. Ó sì wá jẹ́ àṣà nílùú Ìwó pé ẹnikẹ́ni tí ó bá tiẹ̀ jẹ ọba Olúwo yóò kọ́kọ́ wé láwà níná bí ó tiẹ̀ dádé. Kódà bí Kírísítẹ́nì jẹ ọba Olúwo, yóò kọ́kọ́ wé láwà níná bí ó dé adé, láwà nínú wọn ọ̀kọ́ wé fún un. Àmọ́ ń gbọ̀ wá di wípé ká jẹ kí mọ̀ ọmọkùn tó nínú àwọn ọmọ ọba, ìdínú tẹ́ fi wá yan ìmáàmù sí mọ́sálásí àtẹ̀tí ọmọ kídì. Àmọ́ nípìnlẹ̀ Olúwo, ilẹ̀ tó ń kí ìrun ìdí Ìwó, Olúwo ilẹ̀ tó kọ́ mọ́sálásí jímọ̀ àkọ́kọ́ sí ìlú Ìwó. Olúwo lọ́kọ́ fi ìpìlẹ̀ mọ́sálásí lélẹ̀ nílùú Ìwó láyé ọba Aláwùsá. Òun náà ló sì fi yídì ọba lélẹ̀. Yídì míì tó ń bẹ o káàkiri nílùú òbí, yídì míì ṣe pọ̀ rẹpẹtẹ ní ìpínlẹ̀ Kwara wa àti nílùú Ìlọrin wa. Àmọ́ yídì ti ìpìlẹ̀ ń bẹ lọ́tọ̀, yídì ìpìlẹ̀ ń bẹ lọ́tọ̀, mọ́sálásí ìpìlẹ̀ ń bẹ lọ́tọ̀. Bẹ́ẹ̀ ló ṣe rí ní ìlú Ìwó. Tó àbọ̀ ìwádìí ìjìnlẹ̀ mi nu, àbọ̀ ìwádìí ìjìnlẹ̀ mi nu. Torí náà èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín ni Lájí Abbas. Mọ̀ ń bọ̀ kí wọ́n á fojú òpó lẹ̀. Tó mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo sì dúpẹ́ lọ́wọ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa, Alhaji Lukman Ọláyíwọlá Mustapha. Mo dúpẹ́ o lọ́wọ́ gíwá wa níbí, Alhaji Káyọ̀dé Àrẹ̀mú. Ìgbàgbé alákòóso ètò gbogbo tó ń jáde níléeṣẹ́ wa, Jọlá Olúwa Àfọlábí Jẹ́jẹ́ Jàbìlánì, tó fi mọ́ gbogbo àwọn òṣìṣẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ dán mi Peter Ọ̀dẹ́lànà Pétérù Sport, ìgbàgbé Ọláyínká Àlàbí, Festus Ọmọtọ́lá, gbogbo àwọn tá a jọ ṣe ètò lónìí tí gbẹ́gbọ́n fi kán sí i. Bákan náà, tẹ́ bá fẹ́ pè mí o lẹ́yìn ètò, fáwọn tá a bá fẹ́ máa rí àwọn ìtàn àbáwọn iṣẹ́ tá à ń ṣe, ẹ já lọ sórí Facebook Ìtàn Yorùbá tàbí YouTube Ìtàn Yorùbá. Bákan náà, lè darapọ̀ mọ́ lórí Instagram Ìtàn Yorùbá. Àmọ́ tá a bá fẹ́ máa gba ètò, ẹ já lọ sórí Telegram Ìtàn Yorùbá. Ẹ̀yìn sọ pé Instagram o, Telegram Ìtàn Yorùbá, ibẹ̀ la ti ń fún wa ní ìtàn. A sì lè kàn sí mi lórí WhatsApp pẹ̀lú àwọn nǹkan ẹ̀rọ tẹ́ fi wá kàn sí mi nìyálà o. A fẹ́ pè mí fún ìbéèrè, àbí ẹ fẹ́ ká bá yín sọ ìtàn yín, àbí ká ṣe iṣẹ́ ìwádìí, àbí ẹ fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò yìí, àbí ẹ fẹ́ wá ṣe ìkéde àbí ìpolówó ọjà lórí ètò Orísun Ìtàn tó ṣe pé káàkiri gbogbo àgbáyé. Èyí tó fi yàtọ̀ ní pé bàbá ṣe báyìí polówó rẹ̀, bẹ́ẹ̀ náà láti gbé lọ sórí YouTube Ìtàn Yorùbá tó ṣe pé káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni wọ́n ti rí ọjà yín. Ẹ wá lè pè sórí 08023687432, lẹ́ẹ̀kan sí 08023687432 tàbí 08032855888, lẹ́ẹ̀kan sí 08032855888. Tó lórúkọ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa, mo ṣe ń kí gbogbo wa yìí pé títí ìgbà tá a tún pàdé ní ọjọ́ 8 lórí ètò Orísun Ìtàn láàrin aago 9 alẹ́ sí 10 alẹ́, èmi á máa wí pé ejò kò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró ire o.
Odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta.
Ó ń dùn mọ́ mi,